Ilé tó wà tó láwà tí kò sọmọ bẹ́ẹ̀.
Gbogbo nǹkan táwa bá dáwọ́ lẹ́nu ilé yìí, kó máa júbà fáwa ni o, káwa máa mọ̀ ṣe ni, ká bẹ̀rẹ̀ sí lọ́lá, kógo wa bẹ̀rẹ̀ sí tàn, kí ìyanu bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ilé yìí ni o. Contract ọkọ mi bá ti dáwọ́ lé, òun ni kó máa bọ́ sí o, kó má ṣìṣe.
Ìyàwó ni ọkọ máa ti lọ, especially ìwọ, ó má ti lọ rárá, á dúró bá fún 20 minutes.
Possible na, kò possible na. Ṣé ó ṣe mí òun gbà mí ni.
So ẹ ti rí mi tán, ẹ wá download story mi fún wọn sódà wọ́n á lè máa play ẹ̀fẹ́ mi, wọ́n á máa play back fún mi àbí.
Látìgbà tá a ti kúrò lọ́dọ̀ woman yẹn ló ti change. Mo fẹ́ jókòó sínú mọ́tò iwájú, ó lé mi bí ajá.
Tí mo ṣe ń wẹ̀ ẹnu ó kẹ́lá kẹ́lá wọn máa ta.
Agídí ni mo fi jókòó sẹ́yìn. Ṣé òru mi mú ẹ ni?
Yes, oru ẹ mú mi. In fact, o ò lè jókòó pẹ̀lú mi iwájú náà.
Ẹ àgbà mú mi lára pátápátá, kò sí tó di gbé ìrìn sí tíṣà.
Bọ̀bọ̀ yìí, nǹkan téèyàn bá jẹ́ rí tó máa ròyìn fún yàn, o ò lè mọ value ẹ̀.
Ẹ ṣé mo ṣẹ̀ṣẹ̀ wọnú bẹ̀yẹn ni? Ẹ ti mú nǹkan tó ju góòlù lọ kẹ́ ti fi síbẹ̀ yẹn.
Ẹ wo, ìyẹn ò tiẹ̀ kọ̀ wọ́n ti ní ẹ̀yìn lẹ́mu gbogbo ẹ̀ náà lẹ kó sọ́run. Ẹ jọ, ẹ já wọnú ṣọ́ọ̀bù yìí jẹ́jẹ́ kí n lọ mú chain yẹn.
Tẹ bá sọ̀rọ̀ fún mi, èmi máa listen sí yín, but nísìnyí ó ti kan tán mi, mò ń bá yín sọ ọ̀rọ̀ tó máa ṣe kíni tó máa fífọ̀ yín, ẹ̀ ń bínú. Ìránṣẹ́, ìwọ ni ogun ayé ara ẹ tó ń jà ẹ́.
Olóòfẹ́ fi kó báyàn kò lọ mú gold. Nígbà tí wọ́n máa mú olè, sẹ́ni tó fẹ́ fi kó báyàn náà wà bí wọ̀.
Ó pọ́ kó pọ̀ kó kọ̀, kò ṣàdíṣàn kó lè nà, eré ló lè sá o. Eré nìkan kan o. Tí ẹ bá sọ̀rọ̀ fún yẹn, téèyàn bá ti gbà, ó ṣe tán tó fẹ́ fara gbẹgbẹ.